Lórí ètò Miliki Express náà la ṣe wá. Ètò Miliki Express ó ń tẹ̀síwájú, àwa náà ń tẹ̀síwájú, ẹ̀yin náà ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe ń wo ètò. Èmi àtàlejò mi náà la ṣì jọ wà tá à ń béèrè ìbéèrè tí wọ́n ń dá mi lóhùn bí mo ṣe ń bi wọ́n. Ah, ó ga, àwọn iṣẹ́ yín yìí ó lè kéńkà. Mo tẹ̀ rí èyí kan tẹ́ ẹ mọ orí èèyàn tí orí bàbá kan tẹ́ ẹ mọ báyìí, tí bàbá yẹn dúró tì yín tẹ́ ẹ mọ̀. Ṣé ẹ gba fọ́tò tiwọn láti ṣe ni àbí bọ́n ṣe gbórí dúró náà ni tẹ̀dẹ̀ mọ́ wọn?
A lè gba fọ́tò wọn, a dẹ̀ wọ́n dẹ̀ lè dúró a dẹ̀ máa mọ̀ wọ́n.
tẹ́ máa fi ṣe tán. Ah, tó bá ṣe ẹ lè parí ẹ̀ láàrin wákàtí mélòó?
Under 30 minutes at least, a máa get structure tá a fẹ́.
Mo tẹ̀ sí rí kan rí gan ìgbà tí mo wà ní school tó yẹ pé wọ́n fẹ́ snap ẹ̀, wọ́n fẹ́ ṣe ya lady yẹn náà ni wọ́n bá ní kí lady yẹn pose. Bí lady yẹn ṣe pose báyìí ni wọ́n bá ní kò gbúdọ̀ shake, wọ́n bá ní kò gbúdọ̀ shake o, kò gbúdọ̀ move ni lady bá pose báyìí. Àwa dẹ̀ ń kọjá, àwa fẹ́ lọ jẹun ni.
Ìyá.
Àwọn ọmọ nǹkan tó ṣe lady tó dédé pose báyìí láàrin ọ̀nà. Bí mo ṣe kọjá bẹ́ẹ̀ náà làwọn lady, àǹtí kò, àǹtí ò ṣẹ́jú, àǹtí ò mira, àǹtí ṣàfihàn pátá ló wá ń wo àǹtí. Ìgbà tí máa tajú kọ́ báyìí, mo bá rí i pé ah, ẹni tó ń ya àǹtí àwọn wà níbi abẹ́ igi níbi tá àǹtí pose sí. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe gbogbo gbà?
Kò ń ṣe ní gbogbo ìgbà la máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn míì máa ń like pé káwọn dúró, káwọn dúró kó máa ya àwọn direct. Àwọn míì tí wọ́n lè dúró máa fún wa ní picture, then a máa wo picture wọn.
Ẹ máa lọ yà.
A máa fi máa
Ti irú àwọn ti ìyá yẹn, àwọn yẹn ni realistic.
Bẹ́ẹ̀.
Then irú ti bàbá yẹn náà tẹ gbórí ẹ̀ kalẹ̀ yẹn náà, realistic nìyẹn náà. But eléyìí tẹ ti olóyún yẹn tẹ ti yọ nídù tẹ ní ẹ ló ń ṣe needle tẹ fi ṣe oní ti eight tẹ sọ pé ẹ ti gbé second position ìgbà tẹ ṣe ẹ ó ti ṣe, ẹ ti gba award lẹ́nu iṣẹ́ rárá yàtọ̀ sí ti second position?
Bẹ́ẹ̀ ni.
Ó ti tó bí award mélòó tẹ ti gbà?
Mo ti gba award méjì.
Ee, àtẹ́wọ́ bàtàbàtà fún yín, ẹ gbìyànjú o. Ṣé irú competition wo ni?
Kò ń really ṣe competition ní gbogbo ẹ̀. Àwọn míì, àwọn past works tí mo ti ṣe náà speak fún mi. Then wọ́n dẹ̀ wọ́n pé káwọn
Káwọn fún yín l'award lé lórí pé ṣiṣẹ́ takuntakun.
káwọn fún mi ní award lé lórí.
Iṣẹ́ eléyìí náà tí ẹ ṣe kalẹ̀ yìí, ẹ jẹ́ kọ́kọ́ àwòrán tí ọmọ yẹn. Ok. Eléyìí ń sìn yìí báyìí, fọ́tò ní eléyìí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọmọ yẹn dẹ̀ ń ṣe birthday àbí ń ṣọjọ́ bí.
Ọjọ́ bí. Bẹ́ẹ̀ ni.
Picture ẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹhẹ́n, ọmọ yẹn òun lélẹ̀. Mo á fẹ́ kí ẹ rí iṣẹ́ ọpọlọ tí wọ́n gbé kalẹ̀. Fọ́tò ọmọ òun lélẹ̀ báyìí tí mo fi àfihàn yẹn ẹ tí mo fi hàn yìí. Ṣùgbọ́n wọ́n ti wá ṣe iṣẹ́ ọmọ yìí jáde ní artwork, wọ́n ti fọwọ́ ìyá, wọ́n ti gbé jáde. Mo wá fẹ́ kẹ́ rí bó ṣe rí lẹ́yìn tí mo ṣe iṣẹ́ yẹn tán, kẹ́ fi lè mọ̀ wípé èmi ò parọ́. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì nínú iṣẹ́ yìí, òun náà la gbé wá fún yín lórí ètò Miliki Express. Mo lérò pé ti rí. Ẹ jẹ́ ká wo
Iṣẹ́ náà.
Ah, in fact,
Olúwa
ó ga ẹ́ẹ́. Ah ah, èyí wà lẹ́ni sí nǹkan. Ó ga jù. Fọ́tò eléyìí, ẹ kàn rọra gbé ní, ẹ kàn rọra gbé lẹ́gbẹ̀ẹ́. Eléyìí ń sìn realistic ni.
Realistic Realistic.
Torí bó ṣe wà ń bẹ̀ òun lè ṣe gbé jáde. Bí èmi náà ṣe jókòó sí ti bá post báyìí, máa yà mí jáde.
Mo máa yà yín.
Àwọn jẹ́rìí ẹ̀yin máa yà mí náà o.
Lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Àmì ẹ̀mí tẹ̀ níjẹ́ lọ́tẹ̀ bá yà mí. Ó ga jù. Nǹkan tá à ń sọ nípa art náà nìyẹn. Ẹni tí ẹni ah, ó ga o, ẹni tí ò bá lẹ́bùn ẹ̀ kò lè ṣe lóòótọ́. Ẹni tí ò bá lẹ́bùn ẹ̀ lè ṣe.
Biro àti pencil.
Irú eléyìí sìn, eléyìí náà yín lówó díẹ̀ torí.
Ẹ ṣe tẹ bá wò dáadáa, kò really ná mi lówó púpọ̀. Bẹ́ẹ̀ ni. Although ní ìsinmi lẹni tí mo yà síbí, ó ṣọjọ́ bí ẹ̀ láìpẹ́ yìí.
Ọmọ ẹ̀gbọ́n yín.
So mo wá ní kí n kàn fi ṣe gift fún un.
Kẹ́ fi ṣẹ̀bùn
So mo dẹ̀ wo sunsunsun, mo dẹ̀ wọ́n pé, ah, ẹ jẹ́ n wá nǹkan tí ó máa like gan, because ó ti máa ń yọ mí lẹ́nu.
Ee, ó ga jù.
Eh, come and do my artwork, come and do my artwork. So ìgbà tí mo dẹ̀ ṣe fún un, inú mi dùn pé òun fúnra rẹ̀ náà like ẹ̀ gan. So last work tí mo ṣe rè.
Ó máa máa wúrẹ́ nígbà Ní báyìí.
Bye bye.
Àwọn iṣẹ́ mi ṣì wà náà tẹ̀ ṣì máa ṣiṣẹ́ lé lórí.
Àwọn iṣẹ́ púpọ̀ ṣì wà tí mò ń ṣiṣẹ́ lé lórí.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kí n tẹ̀ wá wò pé àwọn ọmọ tí ó bá fẹ́ ṣerú iṣẹ́ báyìí, kó tó di pé a parí ètò, ẹ bá mi sọ fún wọn báwo náà ṣe lè, kí ni àwọn ìgbésẹ̀ tó máa gbé?
Ṣé gan ma.
Ṣé ó possible kan lọ sí school ni àbí kan kọ́?
Àmọ̀ràn mi fún gbogbo àwọn tó fẹ́ jẹ́ artist, tó fẹ́ jẹ́ àyàwòrán, òun ni pé kẹ́ fi Ọlọ́run sí gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. God first.
God first.
Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, Kẹ́ dẹ̀ máa practice ẹ̀, because tí ẹ bá ṣe mọ́, ó lè fi yín lẹ̀. So practice make perfect, báwọn òyìnbó ṣe wí.
Ẹ mo ṣe béèrè, mo ní ṣé wọ́n lè lọ school fún àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń kọ́ṣẹ́ fún?
Èmi máa advice wọn kó lọ school fún, because lẹ́yìn ká ya àwòrán, àwọn oríṣiríṣi nǹkan tún wà lẹ́yìn ẹ̀ náà tẹ́ tún gbọ́dọ̀ mọ̀.
Tán tún gbọ́dọ̀ mọ̀, so school yẹn ni the best.
Tẹ́ tún gbọ́dọ̀ mọ̀, so ẹ gbọ́dọ̀ lọ school fún. Mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé èmi náà ti lọ school fún.
Ẹ̀yin náà dẹ̀ ti ṣe dáadáa ń bẹ̀.
Mo dẹ̀ ti ṣàṣeyọrí nínú ẹ̀.
Ó yá, Ẹ wà lórí àwọn social media now.
Bẹ́ẹ̀ ni. Mo wà ní Facebook account mi ní Babájídé Bankole Jídé Jazz.
Ó yẹ bá pé Facebook. Babájídé Bankole Jídé Jazz.
Jídé Jazz yẹn ní Jidejadz.
Ẹ pè lẹ́ẹ̀kan sí, J.
Jidejadz. Mo ní Jídé Jazz Facebook account mi, Twitter mi, Jídé Jazz ní Twitter mi.
Ẹ orí Twitter ńkọ́? As Jídé Jazz.
As Jídé Jazz.
Instagram, tí wọ́n lè rí iṣẹ́ yín lórí Instagram?
Bẹ́ẹ̀ ni, Jídé Jazz náà ní gbogbo ẹ̀, Jadz.
Ó dáa, ẹ ṣeun gan-an. Mo lérò pé tá a bá tún pè yín, ẹ tún máa jẹ́ wa.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run.
Lórí ètò Miliki Express òun náà láti wà àtàtijọ́ ń gbádùn ara wa gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. A máa fi eléyìí ṣe lọ lórí ètò. Mo ń dágbére fún yín ní ìdágbére fáyé. Á pàdé láṣẹ Èdùmàrè lọ́sẹ̀ tó ń bọ̀. Ìbùkún Àpáta lórúkọ mi. Tẹ́ bá fẹ́ pè mí, nọ́mbà tẹ́ lè pè mí sí ó ní 08182674596. Lẹ́ẹ̀kan sí, 08182674596. Lórí Facebook, Ìbùkún Ọmọlọ́lá Àpáta. Títí dìgbà tá a tún máa fi pàdé, ẹ má mi lé.